Ẹ ṣeun ṣeun, ẹ káàbọ̀ láti ojúde lọ́hùn-ún. Iléeṣẹ́ móhùnmáwòrán Dominion tá a kalẹ̀ sí agbègbè Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé, òun náà ni ẹ sì ń wò tẹ̀ ń gbádùn jákèjádò àgbáyé. Inú wa dùn pé wà ń bẹ̀ òun pẹ̀lú wa. Ẹ ṣeun ṣeun. A kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kí wọ́n láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá, pàápàá Ṣẹ́gun Olówó Òkèrè ńlẹ̀ ń bẹ̀ òun. Ẹ ó kú wa tó tónu látàárọ̀, ó sì kú èébú. Ńgbà bá ṣe tán, àmọ́ pàdé lápá abẹ́ wọn. Adúpẹ́ o, inú wa dùn wípé àtúnláǹfààní láti bọ́ sí abala yìí lónìí. Mo wí fún yín lẹ́ẹ̀kan nígbà tá à ń lọ sókè lọ́hùn pé àlejò wa ti wà pẹ̀lú wa tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n òǹwòye nípa bí ọ̀rọ̀ ìlú ti ń lọ àti bí ọ̀rọ̀ orílẹ̀-èdè yóò ti dáa. Àwọn náà ni Comrade Níyì Ọ̀dẹ́lẹ́yẹ, ògbóǹtagì ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn, ó ní àlejò wa láàárọ̀ tòní. Ẹ kú dédé àsìkò yìí, Comrade.
Ẹ ṣe, Abọ́ládé Sodiq. Ẹ kú ilé, ẹ kú àtàárọ̀. Mo kí gbogbo ojú tó ń wò wá nílé lóko àti lẹ́yìn odi. Dominion Television ó jẹ́ kan lára tẹlifíṣàn tí jẹ́ ògbóǹtarìgì tí a recommend fún gbogbo ènìyàn láti máa wò.
Àdúpẹ́.
Thank you.
Ẹ ṣé.
Ẹ ṣeun. Kò nílò ká bi yín pé bò ní ilé ti rí mọ́, ojú yín ti ṣàlàyé pé àlàáfíà ní ilé wà. Ẹ jẹ́ amúṣẹ́ṣe ní pápápá. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Èkó, pàápàá tó jẹ́ agbẹnusọ wọn, tó jẹ́ abẹnugan eléyìí tí máa ń lénu gbogbo gbà bí ẹgbẹ́ òṣèlú APC bá gbé ìgbésẹ̀ kan tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ìbẹ̀rù ní ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti darapọ̀ báyìí mọ́ ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́. Yàtọ̀ sí ẹni tá a wí yìí tó jẹ́ agbẹnusọ wọn yìí, ogunlọ́gọ̀ àwọn tí wọ́n ló kọ tí wọ́n ló kìnnà ẹgbẹ́ òṣèlú PDP náà ni wọ́n tún darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹ má gbàgbé pé níjó ní ẹni tó díje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, ìyẹn Jandor, òun ló ti kọ́kọ́ gbá kó àgbọ̀n lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Àwọn sẹ́nitọ̀ bíi 12 kan náà tó ti á darapọ̀ mọ́ APC báyìí láti PDP. Ọ̀rọ̀ tí a ti ń fà á bọ̀ láti bí ọ̀sẹ̀ bíi mélòó, pẹ̀lú bí tí wàá ti kún pé ó dàbí ẹni pé ilẹ̀ Nàìjíríà ti ń lọ sí oko ẹlẹ́gbẹ́ òṣèlú kan oṣù, ṣé ò ti fẹ́ máa di òun báyìí?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí amúkùn ẹrù ẹ wọ́, wọ́n ní òkè là ń wò.
Ẹ bá wa gbóhùn sókè díẹ̀.
Wọ́n ní òkè là ń wò, àwòsàlẹ̀. Ṣe rí, ẹ jẹ́ kí n padà sí ní 91, 92, 93. Nígbà yẹn lọ́hùn, the only party we have is NRC and SDP. That is, we are running two party system.
Ẹ bá wa yí sédè Yorùbá, ẹ ti fẹ́ máa wọnú èdè Gẹ̀ẹ́sì.
Party méjì, ẹgbẹ́ òṣèlú méjì la ní nígbà yẹn, tó dẹ̀ jẹ́ wípé kò sí tí ó bá wù yín, ẹ lè ṣẹgbẹ́ òṣèlú ẹlẹ́ṣin, tó bá dẹ̀ wù yín, ẹ lè padà sí ẹgbẹ́ òṣèlú ẹlẹ́yẹ. Ṣùgbọ́n ṣe rí ìgbà tí wọ́n ti wá dá pátì sílẹ̀ lóríṣiríṣi ni mo ti mọ̀ pé nǹkan ti ṣe òṣèlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò nísìnyí, tẹ́ bá wo sàkún lọ nísìnyí, ẹ rí i pé the only party náà tó sì ń reign lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni PDP and APC. Labour Party, a lè sọ pé Labour Party ó sì kẹta lọ́wọ́lọ́wọ́ báyìí. So now, ṣe rí with the situation, I mean, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí wípé nígbà tí APC kó tó di pọ́n di APC, ṣe pé àwọn ẹgbẹ́ kan ló darapọ̀ mọ́ wọn tán form APC. Now nísìn, nígbà tí bàbá wa Tinubu dẹ̀ ti débẹ̀ báyìí, àwọn náà fẹ́ kó jẹ́ wípé, because I could remember, mo rántí dáadáa nígbà tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n sọ statement kan, wọ́n ní, "My party will rule for 30 years." So àwọn èèyàn wá ní abó ní ẹgbẹ́ yín ó ṣe wá máa rule wa for 30 years? Wọ́n bàbá yẹn wá sọ wípé even kí ẹgbẹ́ àwọn tó wà lẹ́gbẹ́ òṣèlú PDP kan padà sí another party, páwọn náà làwọn sì ń rule. Tẹ́ bá dẹ̀ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí náà nísìn, gbogbo àwọn tí ó wà ní party kan tàbí kan ni wọ́n ti di pé wọ́n ń darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ òṣèlú APC tó ń darapọ̀ mọ́ ṣẹlẹ́ lòmíì nínú wọn tó bá kùnà láti má darapọ̀, ìjọba tó wà níta yìí ó fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ká máa run one party system. Ẹ rí wípé gbogbo àwọn tẹ́ rí tó ń darapọ̀ yẹn, ẹ lọ wò wọ́n dáadáa, wọ́n ti ní kùdìẹ̀kudiẹ tó jẹ́ pé government lè lò yẹn láti hook wọn. Ìdí nìyẹn, tá a bá kó 100 èèyàn jọ, 80% nínú àwọn yẹn Wọ́n á fẹ́ darapọ̀ torí wípé wọ́n ti ní kùdìẹ̀kudiẹ láti jẹ́ wípé kí wọ́n lè sá sí abẹ́ umbrella yẹn láti ṣe cover up. So n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, mi ní parọ́ fún yín, wọ́n fẹ́ kí ètò òṣèlú wa kó di wípé àwọn nìkan náà máa máa rule lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, because ẹ wò nísìn, láti 1960 tá a ti sọ pé a gbòmìnira, the same set of people, àwọn tó ń rule wa láti gbà yẹn, àwọn náà ló ti ń rule wa dè níyì. Yálà bóyá wọ́n lọ sí ẹgbẹ́ òṣèlú APC ni, bóyá wọ́n lọ sí ti PDP ni or Labour Party, ẹ rí wípé àwọn set of people yẹn náà sì ṣe kíni ni wọ́n sì ń rule wa. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, APC lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ àwọn náà ń tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ nígbà yẹn, òun náà làwọn náà fẹ́ ṣe. So anybody tí ò bá ti darapọ̀ mọ́ wọn, kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe. Wọ́n á ní àáwù nǹkan tó mọ̀ pé ó lẹ́bọ lẹ́rù. So àwọn náà ni wọ́n sì ń rú wa. So tẹ́ ẹ bá wo pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó di one party system.
Ṣùgbọ́n mo fẹ́ pe àkíyèsí yín sí eléyìí tẹ́ ẹ sọ yẹn. Ìgbà kan wà bí ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn tí ààrẹ Bọ́lá Tinubu kéde pé ẹ má rò pé bóyá ẹ lè fi abẹ́ òṣèlú APC kẹ́ ẹ wá fi ṣe àbúradà pé ẹ ti hùwà àbàjẹ́. Ẹni bá hùwà àbàjẹ́, wọ́n á wọ́ ń dì í o.
Yálà
Kí lẹ rí sí yálà ó darapọ̀ mọ́ APC àbó ò darapọ̀, kí lẹ rí sílẹ̀ yìí?
Ṣóòótọ́ ni ààrẹ sọ? Ṣé ká gbà wọ́n gbọ́ pẹ̀lú
Àbí ó ṣàpàlójú yòyò ni?
Ṣé rí Ọ̀rọ̀ òṣèlú ni bàbá wa Tinubu ni wọ́n fi sọ̀rọ̀ wípé bóyá wọn Buhari náà sọ ń gba tiẹ̀. Buhari náà sọrú statement yẹn pé ọ̀dọ̀ wọn ò kì í ṣe APC, ò kì í ṣe ibi tẹ́ ẹ lè sápamọ́ sí, ìyẹn tẹ́ ẹ bá lẹ́bọ lẹ́rù. The same thing náà ni bàbá wa Tinubu náà sọ. Ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ òṣèlú ni.
Kò tó ohun tá a máa pọ́n.
Nǹkan tó ń tá a máa pọ́n, ọ̀rọ̀ òṣèlú ni.
Ọ̀dà, bí nǹkan ti wá ń lọ báyìí, ẹ̀yìn fẹ̀kànwẹ̀ tẹ́lẹ̀, tí ètò ìdìbò bá fẹ́ bẹ̀rẹ̀ àbí tó bá dìgbà tí ètò ìdìbò ń wáyé, àwọn aráàlú wọ́n máa ń ní àǹfààní pé bí ẹni tí ó jẹ́ olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú A bí ó bá wù wọ́n, wọ́n tẹ̀ka sí ti abẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ti B. Àmọ́ pẹ̀lú bó ti jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC ń gbàgbára lójoojúmọ́ yìí, tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tí agbára tí wọ́n sì ń dínkù, ṣé kò ní í fa ìpalára àti yan ẹni rí tó yẹ kí ìlú ó yàn bó bá di àkókò ètò ìdìbò báyìí?
Thank you. Ṣe rí ìbéèrè tẹ́ bi mí yẹn, ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ yín. Mo máa ń sọ tí bá wà ní àwùjọ àwọn èèyàn mi wípé this coming election kì í ṣe election pé APC versus PDP, is APC versus Nigeria.
Ilé tẹ́ fi bí bá wọn.
Thank you. Tẹ́ bá wo nǹkan tá à ń face lọ́wọ́lọ́wọ́ báyìí, this party, bàbá wa Tinubu tán jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí ẹ bá gbàgbé, nítorí tiwọn ní nǹkan tá à ń pè ní cashless ló ṣe wà. Now, ìgbà tí wọ́n dẹ̀ tún dé ipò, ẹ rí wípé a ti gbà pé Messiah dé. Ìgbà tí wọ́n dé ipò, even tán bá tiẹ̀ fẹ́ yọ owó ìrànwọ́ kúrò níbi owó epo, ó tiẹ̀ yẹ kán wo kán dọ́fíìsì yẹn ná, kí ló yẹ ká ṣe, kí ló yẹ ká ṣe? Cashless wà torí bàbá wa Tinubu ni wọ́n ṣe kówó ńlẹ̀.
Torí bàbá wa Tinubu kọ́ o, Emefiele ńgbà tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àgbàlẹ̀ yìí, òun ló pé ẹ̀yìn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ààrẹ, àwọn fẹ́ pa
Irọ́.
Wọ́n nítorí ètò ìdìbò
owó lọ́dà míì.
Ẹ máa gbọ́, bí ẹ ṣe máa
nígbà náà pé wọn ò fẹ́ kí wọ́n náwó yàfùnyàfùn.
Ìtẹ́mi Emefiele wí fún wa kọ́hún.
Bẹ́ẹ̀ ṣe máa sọ ní bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn.
Ọ̀tọ̀ ní tèmi Emefiele wí. Wọ́n làwọn fẹ́ pa àwo owó dà.
Sà, nǹkan tá à ń pè ní òṣèlú nìyẹn.
Ló jẹ́ kí Ẹ̀yìn ọ̀rọ̀ cashless tẹ̀sán yẹn wáyé.
Yes, nǹkan tá à ń pè lóṣèlú nìyẹn. Bẹ́ẹ̀ yìí ṣe máa sọ nìyẹn. Nǹkan tá à ń pè lóṣèlú nìyẹn. Ìdí tí wọ́n fi sọ pé káwọn tún owó mi ṣe, káwọn ṣe, you are very correct, but bẹ́ẹ̀ náà kọ́ lórí nípa òṣèlú. But ibi tí mo wá ń lọ kọ́ yẹn, ìgbà tí bàbá wa Tinubu wá dé ipò, ẹ rí i pé ọjọ́ tí wọ́n gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́ báyìí, wọ́n tún kàn mọ́ fún wa lórí pé wọ́n yọ owó ìrànwọ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bí ìyá ńlá bá gbé ní sánlẹ̀, kéékèèké á gorí ẹni.
Ká ní wípé àmọ́ àní nǹkan tá à ń face tẹ́lẹ̀ kan tó dépò, tó bá yá àbá sọ epo di 1,000, ₦2,000, ṣe ti gẹ́ẹ̀ nísìn, kò ní ní wá lára, but a sì ń jẹ̀yà kan lọ́wọ́.
Kò tí ì kúnná. Ṣé ti gẹ́gẹ́ nísìn ìyà yẹn a sì ń jẹ́ lọ́wọ́, wọ́n tún gbé míì, wọ́n tún fi jù wá láyà because a ti gbà pé mẹ̀sáyà wa ni bàbá wa Tinubu. Tí ẹ bá dẹ̀ wò this subsidy tá à ń sọ yìí, owó ìrànwọ́, owó kìíní kan, kí bàbá wa gan tó débẹ̀ ńgbà yẹn, ìyẹn bàbá wa Tinubu, àwọn gan wà lára àwọn tó jẹ́ pé àjọ ń wọ́de lẹ́kọ̀ọ́. I was there wípé kí ni jẹ́ subsidy, kí ni jẹ́ owó ìrànwọ́, ẹ̀ẹ́mélòó lẹ fẹ́ yọ, ẹ̀ẹ́mélòó lẹ fẹ́ ṣe. Bọ́ ó yà mí lẹ́nu nígbà tí àwọn wọlé tán sọ pé owó ìrànwọ́ ó pọn dandan láti yọ, but owó ìrànwọ́ tán tún yọ yẹn náà, mo sì rántí dáadáa nígbà tán gbọ́ pa àṣẹ lé wọn lọ́wọ́, wọ́n ní owó ìrànwọ́ ti ṣe kí ni, ó ti lọ.
Ẹ bóyá ká sọ pé gbà tí bàbá ń ṣe ìwọ́de yẹn, kò tí ì yé wọn tó owó ìrànwọ́.
Àbí?
Àbí?
Àìsí ìdàgbà kọjá ní tá a bá mọ̀.
Àbí?
Sir, bàbá wa Tinubu ó ti rule Lagos State for 8 years.
Ó ṣeé ṣe kó yẹn padà yé wọn lẹ́yìn ọ̀rẹyìn.
Wọ́n mọ tá à ń pè ní òṣèlú, wọ́n dẹ̀ mọ tá à ń pè ní ìyà, pé ìyà ń jẹ mẹ̀kúnnù, wọ́n mọ tá à ń pè ní ọ̀nà tí wọ́n fi lè tù wá lójú. Ẹ má yẹ kó yà yín lẹ́nu, ẹ rí wípé tó bá tó stage kan sìn, gbogbo wa tá à ń sọ pé bóyá ibì kan lá lọ, ibì kan lá lọ, ẹ jẹ́ kó tó gẹ́gẹ́ tó tí a máa pa afẹ́ dìbò nísìn, gbogbo ohun tá a bá ń sọ pé àṣẹ tẹ́lẹ̀ sí, at the end of the day, a tún sọ pé a support wọn torí wípé ẹ mo sorry láti lo language yìí, ẹran ìyà ni wá ní Nàìjíríà. Tán bá ti ra fún wa ní nǹkan kan nísìn, a ti gbàgbé ìyà tá à ń jẹ́ bọ̀, inú wa ó tún máa dùn wípé ok, kò sí wàhálà, ẹ jẹ́ ká máa tẹ̀lé wọn. So ṣe rí pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí àwa gangan fúnra wa àwa gangan fúnra wa la lè gbára wa lọ́wọ́ àwọn adarí wa torí pé tí ò bá sí nǹkan tá à ń pè lọ́mọ lẹ́yìn, kò sí nǹkan tí ń jẹ́.
Kódà, Lọ́wọ́ àwọn adarí wa.
Lẹ́sẹ̀ ní ètò ìdìbò yẹn á wà láàrin àwọn ọmọlẹ̀ Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú APC.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ẹgbẹ́ òṣèlú míì, ṣùgbọ́n àwọn ọmọlẹ̀ Nàìjíríà ló lè takò.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, Nàìjíríà ni la ní nǹkan tá à ń fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí.
Comrade, ṣé tẹ́ ń sọ ni pé kò sí ẹgbẹ́ òṣèlú PDP mọ́, kò sí ẹgbẹ́ òṣèlú Labour mọ́? Kò sí SDP mọ́, kò sí kíní wọ́n ní.
No, I'm not saying that. I'm not saying that. Mi sọ bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé tí àwa ọmọ Nàìjíríà tá a bá mọ nǹkan tá à ń ṣe this time around, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú nǹkan tá à ń pè ní ẹgbẹ́ bọ̀. Ìjọba tó wà lóde lónìí gangan, òun ni àwa bá lẹ́jọ́ gẹ́gẹ́ bí aráàlú. Kí ni mo mean by that ni wípé àwọn olórí wa tó ń ṣe àṣàkóso lórí wa lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, àwọn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa báyìí, àwọn ló ń jẹ́ kó ṣẹlẹ̀, yálà lọ́nà tó dáa tàbí lọ́nà tí ò dáa, àwọn ló. So tá a bá wá sọ wípé a fẹ́ gbára wa lọ́wọ́ ìṣòro tó adójúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í sọ̀rọ̀ party, kì í sọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú. Ẹni tá a need, tá a gbọ́dọ̀, personality la gbọ́dọ̀ dìbò fún. That's why mo sọ wípé tá a bá fẹ́ dìbò ní 2027, mi ò sọ pé Tinubu ò ṣe dáadáa o, mi ì sì sọ pé Tinubu ṣe dáadáa o, ṣùgbọ́n ibi tí mò ń lọ ni wípé tí a bá fẹ́ dìbò ní 2027, this present government yìí tá à ń pè ní àwọn olóṣèlú APC, so mi wá ń sọ wípé ó gbúdọ̀ jẹ́ APC versus Nigeria. Ìbò tí a bá fẹ́ dì, èmi ò sọ pé bóyá a fẹ́ dìbò against APC kọ́ ni tí mò ń sọ.
Bẹ́ẹ̀ ṣe wá sọ ni pé tí n bá lè tú sí Yorùbá bẹ́ẹ̀ ṣe sọ pé APC yóò máa tako Nàìjíríà àbí Nàìjíríà yóò máa tako APC?
Ẹ̀tù, ó ti yá.
Ọmọlẹ̀ Nàìjíríà ló lè fọwọ́ ara ẹ̀
Thank you.
Nàìjíríà
tún ara ẹ̀ ṣe ohun tó fẹ́.
APC ó máa figagbága pẹ̀lú Nàìjíríà lẹ́wìn.
Nǹkan tí olóòtú, nǹkan tí mò ń fàyọ ni wípé with the situation of our country now, pẹ̀lú nǹkan tá à ń fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba tó wà lóde lónìí, òun ló kó wa sí. So èmi wá ń sọ wípé tá a bá fẹ́ continue with the situation tá a wà, a nídìí pé ni mo ṣe lo language pé personality la máa dìbò fún, kì í ṣe ẹgbẹ́.
Kì í ṣẹgbẹ́.
Yálà you come from Labour Party or NRC or bla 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 bla, ṣe ti kẹ́ ẹ̀ nísìnyí.
Comrade, kó wá ẹ̀yìn lóòótọ́, àjọ elétò ìdìbò ilẹ̀ Nàìjíríà, INEC, wọ́n gbé òfin kan jáde níjó ní, bó tiẹ̀ jẹ́ pé wọn ò ṣe àlàyé òfin wọn yẹn náà dáadáa kó yé ni. Wọ́n ní àǹfààní wà fún ẹni tí ó bá fẹ́ dupò láìsí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú kankan.
Kankan.
Ṣùgbọ́n látìgbà tí wọ́n ti sọ, àti rí ẹnìkankan tí ó ṣe àmúlò òfin tàbí àǹfààní yẹn.
Kò tíì sẹ́ni.
Bẹ́ẹ̀ ṣe wá ń sọ pé ká má dìbò fún ẹgbẹ́ òṣèlú yìí, pé èèyàn ní ká dìbò fún yìí, Ẹ dákun, èèyàn wo la fẹ́ dìbò fún tí ò ní jáde lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú kan? Abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n ti jáde.
Èmi tẹ̀ tí wọ́n fẹ́ rán comrade létí. Yes sir. Ní ìgbà tá a fẹ́ dìbò fún ààrẹ Bọ́lá Tinubu, tá a bá bi àwa ọmọlẹ̀ Nàìjíríà dáadáa, kò sẹ́ni tó fẹ́ ẹgbẹ́ òṣèlú APC gan. Ní èròǹgbà tèmi, mo lérò wípé ààrẹ Bọ́lá Tinubu gangan làwọn ọmọlẹ̀ Nàìjíríà fẹ́. Èèyàn la fẹ́ ń gbà tá a dìbò fún ààrẹ. Ṣé ká wá sọ pé àwọn ọmọlẹ̀ Nàìjíríà wà àyàn àti ìmọ̀ ohun tá a fẹ́ náà ní àbíbò?
Ṣe rí nígbà yẹn, mo ti sọ́nà sẹ́yìn, a ti gbà pé Tinubu ni messiah, ṣùgbọ́n nǹkan tí a rò wípé bàbá yìí máa deliver fún wa kọ́ ni wọ́n deliver. Ní ìgbà tí bàbá Tinubu kan tó dé orí ipò, àmọye tá à ń ra rice, àmọye tá à ń rẹwà, àmọye tá à ń ra ta. Kété tí wọ́n dé orí oyè, gbogbo nǹkan dẹ̀ change. Nígbà táwa wà ní kékeré, mo máa ń sọ, nígbà tí dad mi lówó, every Sunday la tó láǹfààní àti jẹ rice, tí ìbáṣepọ̀ bá jẹ́ gbà ọdún. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dẹ̀ gbé dáadáa dé fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, rice wa dàbí ògì tá a máa ń mu látijọ́. Ṣùgbọ́n nísìn, tẹ́ bá wò dáadáa, a ti fẹ́ mọ́ padà sí àtijọ́ yẹn, torí wípé kì í ṣe gbogbo wa la lè afford rice a bag 100,000, 60,000, 80,000. So á di wípé tẹ́ bá dẹ̀ ṣe ń bá lọ yìí, mo ń sọ fẹ́ nìkan, even ètò ẹ̀kọ́ wa gan yóò di wípé bí wọ́n ṣe ń ṣe látijọ́ tí wọ́n á ní dúró fún àbúrò ẹ, jẹ́ ká àbúrò ẹ kó kọ́kọ́ lọ síléèwé. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ gan lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí when I was in higher institution, owó tí mo san tó pọ̀ jù tí mo fi parí is ₦1,750, ₦1,750, torí wípé mo dẹ̀ claim pé non indigene ni mí. 1,250 ló yẹ kí n san títí tí mo fi parí níléèwé. Ẹ wá wo iléèwé nísìn, even owó àwọn ọmọ primary school wa gan tó jẹ́ private gan sìn, ó ti bá ti higher institution dọ́gba. Mo mọ iye tí mò ń san lórí ọmọ primary four lọ́wọ́lọ́wọ́ báyìí ní school tó wà. So ṣe rí, gbogbo nǹkan ti change. Ẹ má jẹ́ ká deceive ara wa, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Níbi 2 years ago, bá a ṣe ń gbègbè ayé wa kọ́ là ń gbé nísìn. So ṣe rí, tó bá wá jẹ́ wípé, ṣe rí, wọ́n sọ epo di kinní kan, wọ́n sọ di 1,000 ní 2,000 ní. Ṣe rí, in advanced country, ní àwọn òkè òkun, owó tá à ń ra epo níbẹ̀, owó tó pọ̀ ni. Ṣùgbọ́n ṣe rí, ní ìlú yẹn, profit tí wọ́n make kán tó lè gbowó lówó epo, wọ́n á ti pa gbogbo òlú lẹ́rìn, wọ́n á ti pa wọ́n lẹ́rìn débi pé tán bá add owó mọ́, kò ní ní wá lára láti rà á. But the profit tán make ní Nàìjíríà, wọ́n circulate ẹ̀. Tẹ́ bá tún sọ̀rọ̀ jù, wàhálà. Tẹ́ bá sọ̀rọ̀ jù báyìí, government ó gbé yín ni. But ṣé bá a ṣe máa wá máa bá a lọ lélẹ́yìí? So nǹkan tá à ń face lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ló mú mi sọ wípé tí ọmọ Nàìjíríà tá a bá mọ nǹkan tá à ń ṣe, this present òṣèlú, I mean, àwọn olóṣèlú, I mean, Tinubu wa tó wà níta lọ́wọ́lọ́wọ́ yìí, kí a kú mọ̀ pé ẹgbẹ́ wọn yìí fasọsọ orílẹ̀‐èdè Nàìjíríà, torí àwọn náà ni wọ́n ń ṣàkóso lé wa lórí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé wá rí n tí mo fi ń sọ̀rọ̀ pé a lè lọ sí ẹgbẹ́ mi? Ok, let's assume ní Labour Party nsìn, ká sọ pé wọ́n fa ẹnìkan sílẹ̀, àwa rí wípé ẹni tá a fọkàn tán ni, gẹ́gẹ́ bí a ṣe fọkàn tán bàbá wa Tinubu. So ká wá rí pé ẹni tá a fọkàn tán, pé ẹni yìí ó máa perform. So versus APC versus Nigeria tí mo mí ni pé kí gbogbo wa ká ṣe kí ni, ká gbárùkù tì í.
Ṣé intent sọ ni pé àwọn èèyàn wọn ò ní gbàgbọ́ mọ́ nínú ààrẹ Bọ́lá Ahmed Tinubu?
Èmi personally, Mi ní ìgbàgbọ́ nínú wọn.
Ẹ̀yin ò ní gbàgbọ́ mọ́ nínú?
Reason ni wípé n tí mi fi nígbàgbọ́ nínú wọn ni wípé gbogbo nǹkan tí wọ́n fi campaign fún wa wípé àwọn ó ṣe, to the extent débi pé wọ́n tún sọ fún wa pé tí iná Nàìjíríà ò bá dáa, ẹ mọ́ dìbò fún mi lẹ́lẹ́kejì.
Ẹ bàbá ti fọ, wọ́n ti fọ múlẹ̀.
So ti So ti yé nìsín now, wọn àti rí iná ṣe. Kì í ṣe náà nìkan ò bọ̀, mo kàn lò yẹn torí pé gbogbo wa la gbọ́ yẹn.
Gbogbo tẹ́ wá ń sọ yìí, ká ní bẹ́ẹ̀ lọ bá rí, Kí wọ́n tó dé tí àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú alátakò, pàápàá PDP, Tí àwọn gómìnà bíi gómìnà ìpínlẹ̀ Delta, gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, gbogbo àwọn sẹ́nítọ̀ lọ́tún lósì, gómìnà sẹ́nítọ̀ kan láti ìpínlẹ̀ Ọ̀ṣun, tí gbogbo wọn fi ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n pé ọkọ̀ ìlọsíwájú ní ọkọ̀ ẹgbẹ́ òṣèlú APC, pé kó gbé àwọn dé èbúté ògo.
Bàbá ti láwọn á san gbèsè tírílíọ̀nù 2 ní owó ná. Kí lẹ rò pọ́n rí?
Pẹ̀lú gbogbo tẹ̀yìn sọ, bó bá ṣe pé bẹ́ẹ̀ lórí, wọn ò ní máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC.
Ẹ ṣe, ẹ ṣe. Ṣé ẹ rí, mo ti sọ sẹ́yìn náà, ṣé ẹ rí gbogbo àwọn tẹ́ ẹ rí tẹ̀ ń wò yẹn, wọ́n ti ní ẹbọ lẹ́rù tí ò tí hàn sí kankan nínú wa. Wọ́n ti ṣe àwọn nǹkan kan tí ò tọ̀nà, tó jẹ́ pé tí federal government bá wú jáde, wọ́n ti dá ọ̀ràn. Kì í ṣe ojúbọ̀rọ̀, ojúbọ̀rọ̀ kan la fi ń gba kí lorúkọ ẹ̀ lọ́wọ́ Lọ́wọ́ èkùrọ́.
Ọmọ lọ́wọ́ èkùrọ́.
Ah, wọ́n mọ tí wọ́n ń ṣe tí wọ́n fi ń darapọ̀. Tẹ́ bá wo ètò ìdìbò wa ọdún tó lọ náà, ó yá, ní South West tó yẹ kí Tinubu gan ti rí the largest vote, kí ni wọ́n rí mẹ́?
Wọ́n jáwé olúborí nípínlẹ̀ Ọ̀yọ́ wa níbí.
A pé Wọ́n jáwé olúborí nípínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo South West tán bá ní ibo ló yẹ ká tẹ̀ka sí, àwọn ló yẹ ká tẹ gbogbo ẹ̀ fún. Tẹ bá dẹ̀ wo, ẹ look at north, ẹ wo Arẹwà àbí kí láwọn pè wọ́n, ẹ wo bí wọ́n ṣe gbárùkù táwọn náà dìbò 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 ńgbà yẹn láti lè jẹ́ wípé kí ọmọ wa náà kó lè débẹ̀. But ẹ wá wò ó sìn, tẹ bá lọ sí north nsìn, tẹ bá lọ sí ilẹ̀ Ìgbò nísìn, ẹ rí wípé everybody ń pariwo ní ìlú yìí náà ni gbogbo wa wà. Mo mọ iye tí mo fi fún ẹ̀ka mi kí n tó débì. Five mi ò ń repo ju ₦5,000 lọ tẹ́lẹ̀, but now màá mọ̀ repo 35, 50,000, 60,000, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So even mo máa ń sọ, mo ń sọ anywhere, if you have ₦50,000 in your account, you have 5,000, because that ₦50,000 yẹn, ₦50,000 tẹ lọ ẹ ní l'account yẹn, 50,000 yẹn, five n tẹ́ 50,000 rà là ń fi 5,000 rà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So gbogbo nǹkan ti turn upside down until tí àwọn olórí wa ṣe rí. Ìlú ìdá gan o, ìlú wa yìí dáa gan, but àwọn olórí wa kí wọ́n ṣe nǹkan tó tọ́ fún wa, because àwa náà ń travel South Africa ń bẹ̀ yẹn àti débẹ̀, tó jẹ́ wípé tẹ́ bá wo bọ́n ṣe ń ṣe ní village South Africa, six lanes ni. Wọ́n á dẹ̀ ṣe tag. Mi mọ̀ pé títì wọ́n máa ń fi tag sí títì, wọ́n á fi expiring date títì, wọ́n á sì wà okay that date yẹn kó tó di overnight, wọ́n á ti sọ̀nà wọn. Àwọn olórí wa tá a dẹ̀ ń sọ yìí náà, wọ́n ń lọ síbẹ̀. Mo ti bá bàbá Tinubu pàdé ń bẹ̀ rí ní 12 years ago. Mo ti bá Fáṣọlá pàdé ń bẹ̀ rí bíi 15 years ago or 12 years ago náà. Gbogbo àwọn olórí wa, even late Ajimobi àtijọ́ ríra, gbogbo wọn náà dẹ̀ nílé ń bẹ̀. So báwo ni wọ́n ṣe àwọn olórí yẹn, kí ló dé tán ṣe mú àwọn nǹkan tó dáa yẹn wá sọ́dọ̀ wa náà bí?
Ẹ jẹ́ kí n yára béèrè ìbéèrè léyìí pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn ará ilẹ̀ Nàìjíríà, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní ilẹ̀ Nàìjíríà tako ẹgbẹ́ òṣèlú tí ó bá wà níbẹ̀ ni ọwọ́ ara wa la fi máa ọwọ́ ara wa ohun mi Ohun mi pẹ̀lú ìròrí ìdìbò ṣebẹ̀ táwọn èèyàn wa wá níyì, kí ni èròǹgbà yín tá a bá wá rí ẹnìkan pé òun wá jáde tí ò sí lágbẹ́ ẹgbẹ́ òṣèlú kankan, pé mo wá jáde o, ṣé ẹ rò pé ó máa rọrùn fún ẹni yẹn?
Ẹ sá ní interest gbólóhùn yẹn, ó ti yá, no problem. Ìyẹn ò lè work. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ìyẹn ò lè work, kò sí.
Bí kí Sodiq wá lóun fẹ́ gbàpò tí ìdìbò sí láì fún mi.
Kò possible Because bó ló ṣe jáde?
Ìwọ sá dìbò fún mi.
Kí mọ̀.
Ṣé wọ́n á ṣe ballot paper pé ó kàn jáde o, kò lẹ́gbẹ́ o? It's not done. Wọ́n kàn sọ yẹn ni.
Ó dà, bọ́bá wa lẹ́gbẹ́ náà nígbà tẹ́ pé àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú APC, bí ẹni tí àwọn èèyàn lérò pé ẹni rere ni bó bá jáde lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú míì, àmọ́ tí onítọ̀hún ò ní owó tí ó máa fún àwọn èèyàn, owó gbà kó o ṣe bẹ̀ lọ́jọ́ ìdìbò, torí tàbá ní parọ́ tanra ẹni jẹ, ẹ̀yìn àwọn olóṣèlú a máa gbé owó káàkiri lákòókò ètò ìdìbò.
Tí ò ráyè dìbò síbẹ̀.
Àwọn èèyàn wa kan sì ń gbà, kí ṣe gbogbo èèyàn ní gbà o, ṣùgbọ́n àwọn kan sì kúndùn pé kí wọ́n máa gbà á.
Ẹ ṣe.
Ọ̀nà wo làwa gbà tí a fi yẹn tọ́tọ́ tó bá rí báwọn?
Thank you. Màá ẹ rí i pé mo sọ pé APC versus Nigeria. Ẹ ṣe ìbéèrè tẹ́ bí mi yẹn. Ṣe rí lára ìyà tá a sọ pé ó ń jẹ wá, ẹ rí i pé system mẹ́ta là ń run ní Nàìjíríà: federal, state àti local one. Ẹ rí i wípé tí ìjọba òkè tí ò bá ṣe dáadáa tó, á lọ síjọba tààrin, á lọ sí tìsàlẹ̀. Ẹ rí wípé àwọn senator wa ni o, rep wa ni o, councillor wa ni o, kinní kan ni o, ẹlòmíì ó máa lọ yá owó torí pé ó fẹ́ gbégbá òṣèlú. Ẹ ti rí wípé Owó tí wọ́n ń fún wa, àwa náà ti ta right wa.
Owó òdókòwò ni.
Mo wà níbì kan, mò ń fọ mọ́tò mi. Lára kan senator yẹn, wọ́n wá wá, wọ́n ṣe débẹ̀, wọ́n fi mọ́tò mi gbé wọn. Mọ́tò tí wọ́n ń fún wọn yẹn, tí wọ́n náà rà ní bóyá 100 million plus, I don't know. So PA wọn wá dúró, wọ́n fi mọ́tò mi gbé wọn, wọ́n wá ń fọ mọ́tò. Àbúrò ẹni yẹn náà wá wá. So bàtà àbúrò ẹni yẹn wá dé, so ẹnìkan wá ń challenge pé tó yẹ kẹ́yìn gbarú mọ́tò pẹ̀lú ìyà tó ń jẹ wá. Ó wá ní à, ó ní brother máa gba mọ́tò yẹn. Ó ní wọ́n ti try lákọ̀ọ́kọ́, kò bọ́ sí i, wípé ẹ̀gbọ́n ń ta ilé rẹ̀. Ó ní gbogbo property tí ilẹ̀ tẹ́gbọ́n ń ní, ilẹ̀ family house, pé ó tà lẹ́lẹ́kejì, kò wọlé. Pé so ń gbòde ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run á jẹ́ kó wọlé. Wípé ẹlẹ́ẹ̀kẹta tó wọlé yẹn gan, ó lọ yá àwọn owó gbọ́múlé láńtà. Kí ló dẹ̀ fà? Wọ́n ti gbà pé tí àwọn ọba ti há owó fún àwọn èèyàn, wọn ò ní lè dìbò fún àwọn. Ó wá ní gbogbo owó yẹn, ibo lẹ ti fẹ́ kó dá padà? Ṣẹ̀rípọ̀rọ̀ gidi ni.
Ó ti dókòwò, ó retí owó.
Ó ní so, ó ní ibi tẹ́gbọ́n ti ya owó nísìn, olówó yẹn ní ń dá padà báyìí. Ó lẹ́wàá sọ pé wọ́n ṣe nǹkan kan nílùú. Ṣe ríjọ́ tí a bá tó roríṣẹ́, tí a mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa gangan, àwa gangan ni a lè gbára wa kúrò lọ́wọ́ àwọn èèyàn yìí. Torí wípé tẹ bá wò dáadáa, àní tí ò bá sí ọmọ lẹ́yìn, kò sí tán pèlò lórí. Tèmi àti yín bá kọ̀ jálẹ̀ wípé we don't want your money, a nídìí rice yín, a nídìí anything, ẹ máa gbé lọ. Ah, ẹ wo Ghana bẹ́ẹ̀ yẹn náà, ẹ senator wọn kan àbí nǹkan, ó gbé rice sínú Hilux, ó gbé rẹpẹtẹ, wọ́n ti jẹ́ kó já sílẹ̀, wọ́n ṣe everything. Ìṣẹ́jú ẹ̀ báyìí náà ṣe ń destroy ni wọ́n ń já, ni wọ́n bà gbogbo rice yẹn jẹ́. Wọ́n ní we don't want you, go. So now ẹ wá ní ẹni tí wọ́n fẹ́ yẹn, ọ náà dìbò fún o, but wọ́n jẹ́ kó yé pé àwọn ò ta right àwọn this time around.
À ń ṣe ti fún lọ.
À ń ṣe ti fún lọ́rùn. So now ẹ wá wò ó, nígbà tí a bá sọ pé a fẹ́ dìbò, tẹ́nìkan ń gbowó wá ká wa mọ́lé, tá a dẹ̀ ń gbà ó kún nǹkan tí ìyà fi ń jẹ wá. Onímọ̀ye sọ sẹ́yìn lẹ́ẹ̀kan, mo ní ẹjọ́ ó di ìṣẹ́jú díẹ̀ nísìn tètò ìdìbò tí ó mọ̀ súnmọ́lé. Ẹ rí wípé èmi ẹ àwọn èèyàn wọ́n tún máa kọ orin míì, wọ́n ti gbàgbé tó ń bá wọn bọ̀ látẹ̀yìn wá.
Ó dáa, kó tó di pé àmọ̀ yọ̀ǹda yín lónìí, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín bó bá lè ṣeé ṣe. Ǹjẹ́ ó ṣeé ṣe kí á ké sí àwọn aṣòfin wa àti àwọn aṣojúṣòfin wa tí a dìbò yàn ládùúgbò ẹnìkọ̀ọ̀kan wa pé ẹ dákun, bẹ́ẹ̀ bá ti débi ìjókòó lé, ẹ bá wa gbé òfin kan kalẹ̀ èyí tẹ́ fi fi òté lé pé ẹni tá a bá dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú PDP kò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ takọ́sọ́kò nínú ẹgbẹ́ òṣèlú PDP títí tí àsìkò eléyìí tí ó lò lórí àlééfà tí ó fi pé? Ẹni tá a bá yàn, bóyá gómìnà àbí sẹ́nítọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, òun náà gbọ́dọ̀ pé òun fẹ́ fi ẹgbẹ́ òṣèlú ńlẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú Labour tí àkókò tí ó lò tí yóò fi tó. Ṣé ó ṣeé ṣe kí káwa aráàlú ká lo agbára wa bẹ́ẹ̀ bá a bá rí àwọn tí a yàn sípò?
Ṣe Ó ṣeé ṣe tí a bá lè ní nǹkan tá à ń pè ní one voice. Ó ṣeé ṣe. Ṣe rí bóyá bíi ṣé kí bàbá wa Tinubu tó dé orí ìjọba, wọ́n ti sọ nǹkan tó jọ mọ́ nǹkan tẹ́ ẹ sọ yẹn pé kí wọ́n òfin yẹn kó múlẹ̀ débi wípé kí èèyàn má lọ sí inú ẹgbẹ́ òṣèlú mi. Ṣe mọ rísì tí wọ́n fi rí ṣe náà ń gbà yẹn? Ẹ mọ̀ pé àwọn tí ó ṣòfin yẹn, àwọn náà ló wà ńbẹ̀.
Àwọn náà ló ń rú.
So ìdí nìyẹn. Ok, ẹ wà nínú ẹni tí ó ṣòfin, ẹ tún ẹ ní ọkàn yín, ẹ tún wò pé mo fẹ́ ṣe ní tí ń bọ̀, ṣé màá wá ṣòfin tí ó takò mí ni?
Ṣé máa ṣòfin tí ó tako mí?
Wọ́n ti gbé òfin yẹn lọ rí, wọ́n yí dànù, wọ́n sọ nǹkan kan nípa ẹ̀. Wọ́n ti sọ rí, wọ́n ti debate ẹ̀ rí, but wọ́n wá ní so possible àwọn tí ẹ fẹ́ sọ wípé ẹ fẹ́ ṣòfin lé lórí, àwọn náà la ṣòfin. So ìdí nìyẹn tó fi dàbí ẹni pé ó máa difficult fún wa. Ìgbà yẹn náà là ń sọ̀rọ̀ wípé owó wọn kí wọ́n kọ̀ tẹ̀, but kò sí ẹni tó fẹ́ gbé jáde pé ó yá, ẹ jẹ́ ká máa ṣe báyìí, ẹ jẹ́ ká máa ṣe báyìí, torí pé àwọn náà ní nǹkan yẹn benefit fún, benefit fún aráàlú. So àwọn ńgbẹ ní kán tá a sọ pé ok o, ẹ yẹ gbá wa sòfin yẹn o, a fẹ́ kọ kinní kan, a fẹ́ kọ gbá, a fẹ́ kọ àwo. Ṣe rí ibi tírú nǹkan yẹn tó ti lè fẹsẹ̀ múlẹ̀, òun ni advanced country. Ṣe rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí, wọn ò ní down débi tí wọ́n máa ṣe.
Irú ìlànà ìṣèjọba tí à ń lò, òun náà ni wọ́n ń lò nílé Amẹ́ríkà. Ó tiẹ̀ fara pẹ́ra wọn púpọ̀ púpọ̀.
Ṣé ká sọ pé wọ́n bí àbílíkì tiwa ó pọ̀ ní àbí mọ́tara ẹni nìkan?
Bàbá ń sọ̀rọ̀ pé àwọn ilẹ̀ tó ti dàgbà ókè.
Ṣe rí wá Ṣe rí òfin Amẹ́ríkà àti òfin Nàìjíríà, ìkan náà ni, but wọ́n ṣe àmúlò rẹ̀ dáadáa ju àwa lọ.
Àwa náà ò kéré.
Yes.
Ṣé kò wá lè sí ọ̀nà àbáyọ báyìí?
Ah, ẹ̀yin náà wò àwọn tó máa fún wa ní ọ̀nà àbáyọ.
Àwọn tí ó máa ṣe òfin tí Àwọn náà ló wà nídìí ẹ̀, wọ́n sì ní fẹ́ ṣe òfin eléyìí tí ó
àwọn náà ló wà ń bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ wò nísìn, fúnra wọn náà nígbà tí bàbá wa Tinubu débẹ̀, wọ́n náà lọ yá owó torí àwa aráàlú láti jẹ́ kí ayé gbẹdẹmukẹ fún wa. Ńgbò owó dé, kí ni wọ́n kọ́ ṣe? Wọ́n ra mọ́tò fún gbogbo àwọn senators. Ṣé ń ṣaṣojú wa ni àbí wọ́n ń ṣaṣojú ara wọn? Ìbéèrè nìyẹn fún gbogbo wa. Ṣé àwọn aṣòfin wa o, ṣé wọ́n ń ṣaṣojú ara wọn ni àbí wọ́n ń ṣaṣojú wa?
Ọ̀dà, ìbéèrè gidi tí ó lágbára ni, tó sì gba èrò púpọ̀ láti dáhùn. Ẹ ṣeun ṣeun o, inú wa dùn pé ẹ wà ń bẹ̀ ohun tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wá látàárọ̀. A nígbàgbọ́ pé a ti di ohun kan tàbí òmíì mú nínú ọ̀rọ̀ gbogbo eléyìí tí Comrade Níyì Ọ̀dẹ́lẹ̀yẹ tí wọ́n ti bá wa sọ. Ẹ ṣeun ṣeun, Comrade, inú wa dùn pé a pè yín, ẹ jẹ́ wa o. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú takuntakun.
Yes, sir.
Yóò sì dá lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ó fẹ́ mọ̀ dàbí ẹni pé ó fẹ́ mọ̀ rújú, ó fẹ́ mọ̀ ta kókó bákan bákan. Béèyàn bá sọ títí, yóò fẹ́ sú yàn, ṣùgbọ́n àní yóò sú wa, àní yóò rẹ̀ wá.
Àmín.
Ẹ á mọ̀ tẹpẹlẹ mọ́ tí ohun gbogbo tí ó fi bọ̀ sípò náà ni. Ní báyìí, a tún mọ̀ tẹ̀síwájú bọ́ sí abala eléyìí tó kàn tá a pè ní abala amúlùúdùn lórí ètò Olójúde Dominion fún tòní níbí gan láti mọ yọ̀ǹda àlejò wa, Comrade Níyì Ọ̀dẹ́lẹ̀yẹ. Ẹ ṣeun ṣeun tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa o. Ṣùgbọ́n kó tó di pé àbọ̀ sí ti ẹ̀ka amúlùúdùn, ẹ jẹ́ ká dé òkè lọ́nà ká lọ ṣẹ́mi mu. Ẹ kú kàlẹ́ ń bẹ̀ wọ́n, à ń bọ̀ wá.